Ojúmọ́, a sì kí ọ káàbọ̀ sí ọ̀sẹ̀ mìíràn, ọjọ́ Ajé, ọjọ́ 21 nínú oṣù keje. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ìrìn àjò tọ̀sẹ̀ yìí, ayọ̀ rẹ kò ní pàdé ìbànújẹ́.
Àmín Jésù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa ní Olúwa tó jẹ́ agbátẹrù ètò yìí, ètò láti dáúsìsì Ọ̀ṣun yìí, Orísun Ojoojúmọ́. Bó o sì ti ń gbọ́, tó o sì ń sàmì sí i, mo gbàdúrà oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa pọ̀ sí fún ọ lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
A sì gbàdúrà bàbá wa ní Olúwa náà tí Ọlọ́run ń lò ó fún wa kò ní rẹ̀ yín, kò sì ní sú yín náà lórúkọ Jésù.
Àmín.
Ìrànlọ́wọ́ ní ìhà gbogbo yóò máa jẹ́ ìpín yín.
Àmín.
Orí ọ̀rọ̀ wa fún tòní òun wípé mímú àyànmọ́ ṣẹ ní ayé. Ibi kíkà wa sì ni Sámúẹ́lì kejì orí 5 láti ẹsẹ̀ 1. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run, ìwọ tí ó ṣe orísun àyànmọ́ gbogbo, a tọ̀ ọ́ wá lónìí fún oore ọ̀fẹ́ láti tọpasẹ̀ àwọn àyànmọ́ àti ìpinnu rẹ fún ayé wa. Tọ́ wa sọ́nà, Ọlọ́run ìyanu.
Amen.
Fún oore ọ̀fẹ́ rẹ bá wa gbé, kó o sì tú agbára wa ṣe pẹ̀lú.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Sámúẹ́lì kejì orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1. Gbogbo ẹ̀yà Ísírẹ́lì sì tọ̀ Dáfídì wá ní Hébrọ́nì, wọ́n sì wí pé, wò ó, egungun rẹ àti ẹran ara rẹ ni àwa í ṣe. Àti nígbà àtijọ́, nígbà tí Sọ́ọ̀lù fi jọba lórí wa, ìwọ ni ẹni tí máa ń kó Ísírẹ́lì jáde, ìwọ ní sì máa mú wọn bọ̀ wá ilé. Olúwa sì wí fún un pé, ìwọ ó bo Ísírẹ́lì àwọn ènìyàn mi, ìwọ ó sì jẹ́ olórí fún Ísírẹ́lì. Gbogbo àgbà Ísírẹ́lì sì tọ̀ ọba wá ní Hébrọ́nì. Dáfídì ọba sì bá wọn ṣe àdéhùn kan ní Hébrọ́nì ní iwájú Olúwa. Wọ́n sì fi òróró yan Dáfídì ní ọba Ísírẹ́lì. Dáfídì sì jẹ́ ẹni 30 ọdún nígbà tí ó jọba, òun sì jọba ní 40 ọdún. Ó jọba ní Hébrọ́nì ní ọdún 7 òun oṣù 6 lórí Júdà. Ó sì jọba ní Jerúsálẹ́mù ní ọdún 33 lórí gbogbo Ísírẹ́lì àti Júdà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa wípé àyànmọ́, mímú àyànmọ́ ṣẹ ní ayé. Dáfídì dúró ní Hébrọ́nì níbi tí ó ti gba àwọn aṣojú ẹ̀yà Ísírẹ́lì tí wọ́n wá láti mú gbogbo Ísírẹ́lì wá síwájú rẹ̀, tí wọ́n sì gbà á gẹ́gẹ́ bí ọba wọn tuntun. Ó gorí ìtẹ́ nígbà tí ó pé ọmọ 30 ọdún. Èyí ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ ọdún láti ìgbà tí wòlíì Sámúẹ́lì ti yàn án ní Bẹ́tẹ́lì. Ní Hébrọ́nì, ó jọba lórí Júdà fún ọdún 7 àti oṣù 6. Nígbà tí ó jọba ní Jerúsálẹ́mù fún ọdún 33, Dáfídì gbé ìgbésẹ̀ akin láti borí Jerúsálẹ́mù. Ó gbà á kúrò lọ́wọ́ àwọn ará Jébúsì, ó sì fi ṣe olú ìlú ìjọba rẹ̀. Dáfídì rí àtìlẹ́yìn jákèjádò orílẹ̀-èdè, ó sì jọba lórí orílẹ̀-èdè Ísírẹ́lì pẹ̀lú àtìlẹ́yìn kíkún láti ọ̀dọ̀ àwọn ènìyàn. Èyí kò déédéé ṣẹlẹ̀ tí ìbá ṣe torí ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run. Ohun kan ní gbogbo ẹ̀yà gbàgbọ́, àti ẹ̀yà àti èdè, gbogbo wa la gbàgbọ́ pé àyànmọ́ wà. Tá a bá sì tún ṣe àtúpalẹ̀ ohun tá ń pè ní àyànmọ́ yìí, a lè pè ní ìpinnu Ọlọ́run fún ayé ènìyàn, ètò Ọlọ́run fún ayé ènìyàn. Ohun tó bá ti yàtọ̀ sí èyí kì í ṣe ètò Ọlọ́run. Ohun tó bá sì ti ṣẹlẹ̀ nínú àwọn àṣà àti ìṣe ní àwọn ilẹ̀ àti ìlú mìíràn, wọ́n máa ń kà á kún ohun tó jẹ́ àyànmọ́ tó sì lòdì sí ìpinnu Ọlọ́run fún ayé ènìyàn. Ṣùgbọ́n ohun yìí tó dájú ní ìhà ibi tí a kà lónìí, ó ní í ṣe nípa arákùnrin Dáfídì. Gbogbo ohun tó ti ṣe, gbogbo ìkópa rẹ̀ lójú ogun ní àkókò ọ̀gá rẹ̀ Sọ́ọ̀lù àti lẹ́yìn ìgbà tí ó jọba tán, èyí fi hàn gẹ́gẹ́ bí àyànmọ́, ohun tí àwọn èèyàn tọ́ka sí bí àyànmọ́, wípé Ọlọ́run ti yàn án, Ọlọ́run ti ta àmì òróró sí. Ẹ rí i pé àkọsílẹ̀ fi hàn pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí a ti da òróró lé lórí, ó tilẹ̀ tó di pé ó jọba, ló ti ń kó àwọn èèyàn lọ sójú ogun lọ jagun, tó sì jẹ́ pé iye àwọn tó kó lọ náà ló kó padà, kò pàdánù ẹnikẹ́ni. Èyí ti mú kí àwọn tó ní ọkọ lára àwọn jagunjagun wọ̀nyí, gbogbo àwọn obìnrin yẹn, inú wọn ti yọ sí Dáfídì wípé arákùnrin yìí ó tọ́ láti jẹ́ adarí, ó tọ́ láti jẹ́ ọba. Ṣáájú rẹ̀, àwọn tó bá ti lọ jagun, àwọn ọkọ wọn kì í padà wálé. Òmíràn tó bá sì padà wálé, yóò padà wálé láláàbọ̀ ara ni. Ṣùgbọ́n ní kété tí Dáfídì jẹ́ olórí ogun wọn, iye àwọn tó kó lọ náà ló ń kó padà. Inú àwọn obìnrin yọ sí, inú àwọn ọmọ yọ sí.
Inú aráàlú yọ sí. Èyí ó mú kí gbogbo èèyàn máa wò wípé àyànmọ́ rẹ̀ ni. Èyí tó ń túmọ̀ sí pé ìpinnu Ọlọ́run fún ayé rẹ̀ gan-an ló ń rìn nínú rẹ̀. Ṣé ìwọ tó ń wò mí tó sì ń gbọ́ mi, mo bi ọ́ léèrè, ǹjẹ́ ò ń rìn nínú ìpinnu Ọlọ́run fún ayé rẹ̀? Tí ò bá tí ì máa rìn nínú rẹ̀, ó yẹ kó o wẹ̀yìn wò, ó yẹ kó o wà yíká rẹ̀. Àwọn wo gan-an ló ń bá rìn? Ṣé wọn ò ti tì ọ́ kúrò nínú ìfẹ́ Ọlọ́run? Àwọn tó ń bá rìn, ṣé wọn ò ti tàn ọ́ kúrò nínú ìpinnu Ọlọ́run? Àwọn tó ń bá rìn, ṣé wọn ò ti mú ọ yàgò kúrò nínú àyànmọ́ tí Ọlọ́run yàn fún ọ? Ìwọ kọ́ ló ń yan àyànmọ́, Ọlọ́run ló ń ṣètò rẹ̀ fún ọ. Ìpinnu Ọlọ́run fún ayé rẹ, òun ni ohun tí Yorùbá ń pè ní àyànmọ́. Ohun tó bá lòdì sí èyí, àtọwọ́dá ènìyàn ni, ó sì ń fìyà jẹni ni. Torí náà, yí ara rẹ wò lónìí. Ǹjẹ́ o wà nínú ìpinnu Ọlọ́run? Ǹjẹ́ o wà nínú ìfẹ́ Ọlọ́run? Ǹjẹ́ ìrìn àjò tó ń rìn lọ́wọ́lọ́wọ́ yìí, ǹjẹ́ a lè tọ́ka rẹ̀ gẹ́gẹ́ bí àyànmọ́ tí Ọlọ́run ti yàn fún ọ, gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ti là kalẹ̀ fún ọ? Bí ò bá tí ì rí bẹ́ẹ̀, kí àtúnṣe kò tí ì pẹ́jù fún ọ níwọ̀n ìgbà tó ṣì wà láàyè. Fún ìrìn àjò rẹ tò, pe Ọlọ́run sínú ìrìn àjò rẹ kó ba lè ràn ọ́ lọ́wọ́ láti ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí Dáfídì náà ti ṣe àṣeyọrí. Ọ̀nà rẹ, iṣẹ́ rẹ, àṣeyọrí rẹ ó sì dájú nínú Kristi Jésù. Olúwa yóò wà pẹ̀lú rẹ.
Arákùnrin àti arábìnrin, mo fẹ́ kó mọ̀ kankan dájú pé Ọlọ́run kì í yí ètò rẹ̀ padà, bẹ́ẹ̀ ni kì í yí ìpinnu rẹ̀, kì í yí padà rárá. Ṣùgbọ́n ó lè yí ọ̀nà tí ètò yẹn tí ó fi wá sí ìmúṣẹ, ó lè yí padà. Ṣùgbọ́n ète àti àyànmọ́ èyí tí Ọlọ́run ti yàn fún ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run yóò ṣe kíni, yóò jẹ́ kó wá sí ìmúṣẹ. A ó rí gẹ́gẹ́ bí arákùnrin Jósẹ́fù, a ti sọ pé yóò di olórí àwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n ṣe kíni, wọ́n ó tẹríba fún un. Bí àwọn ènìyàn tiẹ̀ ṣe pètepèrò ìpinnu ibi sí tó, àyànmọ́ rẹ̀ ó wá sí ìmúṣẹ. Àyànmọ́ ti Dáfídì náà ó wá sí ìmúṣẹ. Ìwọ arákùnrin àti arábìnrin tó wọ̀ wá lákòókò yìí, àyànmọ́ ohun tí Ọlọ́run ti yàn mọ́ ìwọ náà, mo fẹ́ kó o nígbàgbọ́ pé yóò ṣe kíni, yóò wá sí ìmúṣẹ. Tá a dúró sí ìlànà Ọlọ́run, dúró fún ètò Ọlọ́run. Tó o bá ti dúró sí ìlànà Ọlọ́run, dandan ni kí àyànmọ́ rẹ kó wá sí ìmúṣẹ. Mo gbà á ládùúrà pé àyànmọ́ rẹ yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù.
Àmín. Lórúkọ Kristi lẹ́ẹ̀kan sí, ò ní tà sí àyànmọ́ rẹ.
Àmín.
Bó sì ti ń jáde lọ sínú ìrìn àjò tọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù ò ní jáde lé ikú lọ́wọ́.
Àmín Jésù.
Mo gbàdúrà fún ọ, oore ọ̀fẹ́ láti mú ìpinnu Ọlọ́run ṣẹ fún ayé rẹ, ọwọ́ agbára Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ọ.
Àmín.
Bó ti ń jáde lọ sínú ìrìn àjò tọ̀sẹ̀ yìí, oore ọ̀fẹ́ láti ṣàṣeyọrí nínú ìrìn àjò àyànmọ́ rẹ, Olúwa yóò fi fún ọ.
Àmín Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run yóò gbé ọ ró.
Àmín.
Ọwọ́ agbára Ọlọ́run yóò máa ṣe atọ́nà rẹ.
Àmín.
Ní ìrìn àjò tọ̀sẹ̀ yìí náà, o ò ní ṣìrìn o.
Àmín Jésù.
O ò sì ní ṣìṣe.
Àmín.
O ò ní tà sí àyànmọ́ rẹ.
Àmín.
Ògo Ọlọ́run yóò sì bú jáde nínú ayé rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.